Jẹ́ kí ọ̀run ṣí, bàbá mi o. Jẹ́ kí ọ̀run ṣí, káyé mi lè tó. Kí ìjì kò dáwọ́ dúró, kò rí mi sọ̀rẹ́. Kí gbogbo ayé kó lè bá mi yìn ọ́ lógo. Jẹ́ kí ọ̀run ṣí, bàbá mi o. Jẹ́ kí ọ̀run ṣí.
Ẹ ǹlẹ́ ẹ̀yin ará, a kú ọjọ́ ìsinmi. Mo lérò pé dáadáa ni mo bá yín, gẹ́gẹ́ bí èmi náà ti wà dáadáa. Tó bá rí bẹ́ẹ̀, ògo ni f'Olúwa. Gẹ́gẹ́ bí ti rí àkọlé rẹ̀ pé ọ̀run ṣíṣí ni mo wá kà fún yín. Ọ̀run ṣíṣí tí mo sọ fún yín pé ó jẹ́ ìwé tí bàbá wa ní Olúwa kọ, bàbá wa E.A. Adébóyè. Kí Olúwa kó jọ nínú ọlá rẹ̀, kó bá wa máa lọ́ra ẹ̀mí bàbá àti màmá wa sí. Àmín. Ọ̀run ṣíṣí wà fún ìtọ́ni ojoojúmọ́ àti ìdàpọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Àkọlé tí a ó gbé yẹ̀wò lénìí ni orísun gbogbo ìrànlọ́wọ́. Orísun gbogbo ìrànlọ́wọ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 60 ẹsẹ̀ 11 tó wí pé, fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Mo máa sọ fún yín pé ká tó tẹ̀síwájú, gbogbo ohun tí a bá ń ṣe, ó jẹ́ ká kọ́kọ́ gbàdúrà. Ẹ̀mí mímọ́, ẹ máa ṣe àtúntò wá ka ọ̀run ṣíṣí tòní, Olúwa wá fi yé wa. A dúpẹ́ tẹ́ ká tó rí ọjọ́ òní, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ̀yin ni ìrànlọ́wọ́ nígbà pọ́njú àti nígbà gbogbo. Ẹ wá ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé ẹ̀yin ará bẹ́ẹ̀ tí ń bá mi ká lọ. Bíbélì kíkà wa lénìí la ó rí nínú ìwé orin Dáfídì orí 54 ẹsẹ̀ 1 títí dé 7. Orin Dáfídì orí 54 ẹsẹ̀ 1 títí dé 7.
Gbà mí, Ọlọ́run, nípa orúkọ rẹ, dá mi láre nípa agbára rẹ. Gbọ́ àdúrà mi, Ọlọ́run, fi etí sí ọ̀rọ̀ ẹnu mi. Àwọn agbéraga àlejò dìde sí mi, àwọn aninilára sì ń wá mi láti pa, àwọn ẹni tí kò ka Ọlọ́run sí ní ojú wọn. Kíyèsí, Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi, Olúwa ni ẹni tí ó mú mi dúró. Pa wọ́n run nínú òtítọ́ rẹ. Jẹ́ kí ibi padà sẹ́yìn sí àwọn tí ń sọ̀rọ̀ ìbàjẹ́ sí mi. Pa wọ́n run nínú òtítọ́ rẹ. Èmi yóò rú ẹbọ àtinúwá sí ọ. Èmi yóò yin orúkọ rẹ, Olúwa, nítorí tí ó dára. Nítorí tí ó yọ mí kúrò nínú ibi gbogbo, ojú mi ti wo ìṣẹ́gun lórí ọ̀tá mi.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí sọ fún yín pé àkọlé wa lónìí ni orísun gbogbo ìrànlọ́wọ́. Orísun gbogbo ìrànlọ́wọ́. Bàbá wa tẹ̀síwájú jẹ́ kó yé wa pé nínú orin Dáfídì orí 141 ẹsẹ̀ 1 dé 7, Dáfídì wí pé, èmi ó gbé ojú mi sí orí òkè wọ̀nnì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá, tó dá ọ̀run òun ayé. Ibi kíkà yìí fi hàn pé ìrànlọ́wọ́ máa ń wà pẹ̀lú ẹni tó dá ọ̀run àti ayé. Ìbéèrè náà ni pé, ǹjẹ́ ìwọ yóò wá ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ rẹ̀? Ìrànlọ́wọ́ wà lọ́dọ̀ ẹni tó dá ọ̀run òun ayé. Ìbéèrè wa fún èmi àti yín ni pé, ǹjẹ́ èmi àti yín yóò wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀? Ní orin Dáfídì orí 46 ẹsẹ̀ 1, Dáfídì wí pé, Ọlọ́run ni ààbò wa àti agbára wa, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń wà nígbà gbogbo, pàápàá jùlọ ní ìgbà tí o wà nínú ìṣòro. Ọlọ́run ni olùrànlọ́wọ́ àwọn aláìní ìrànlọ́wọ́. Obìnrin kan yàgàn fún àìmọye ọdún. Olùṣọ́ àgùntàn rẹ̀ ti gbàdúrà fún un léraléra, ṣùgbọ́n ohunkóhun kò ṣẹlẹ̀. Lọ́jọ́ kan, olùṣọ́ àgùntàn rẹ̀ pè é, ó ní, "Arábìnrin, gbogbo ènìyàn tí mo gbàdúrà fún ti bímọ, kí ló dé?" Obìnrin náà sọ fún un pé, Nígbà tí òun wà ní ilé ìwé girama, òun lóyún, ó sì gbìyànjú láti ṣẹ́ oyún náà. Ní àsìkò náà, ó bẹ̀rẹ̀ sí ní da ẹ̀jẹ̀ lára gidigidi. Wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn. Nínú ìgbìyànjú láti pé kó gba ẹ̀mí rẹ̀ là, dókítà ní láti yọ ilé ọmọ rẹ̀. Nígbà tí olùṣọ́ àgùntàn gbọ́ èyí, ó wí pé, ó túmọ̀ sí pé kò ní ilé ọmọ. Kí ló dé tó fi wá ń sọ pé kí n máa gbàdúrà fún ọ láti so èso? Ó sì fèsì, ó ní, "Sà, ẹ̀yin náà ni ẹ sọ fún wa pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe." Láti ọjọ́ náà, olùṣọ́ àgùntàn bẹ̀rẹ̀ sí ní sá fún un. Ó ṣe àkíyèsí, olùṣọ́ àgùntàn bẹ̀rẹ̀ sí ní sá fún un. Ó ṣe àkíyèsí rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní gbé ojú rẹ̀ sókè, kì í ṣe sí olùṣọ́ àgùntàn tàbí alábòójútó gbogbogbò, ṣùgbọ́n sí Olúwa ẹni tó dá ọ̀run òun ayé. Ṣùgbọ́n sí Olúwa ẹni tó dá ọ̀run òun ayé, ẹni tí ó sì máa ń wà láti ranni lọ́wọ́ nígbà gbogbo. Ní òru ọjọ́ kan, ó lá àlá kan pé ọkùnrin tí ó ga wá bá òun, ó di àwọ̀ ẹran mú. Ẹ̀rù bà gidigidi láti rí bí ọkùnrin náà ṣe ga débi pé kò lè mira. Nígbà tí ó jẹ́ ìhòhò ló wà ní ojú àlá náà, ọkùnrin náà wá, ó sì wọ àwọ̀ ẹran náà yí ikùn rẹ̀ ká. Nígbà tí ó jí, ó rí pé òun ti bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan oṣù. Nígbà tí ó ń sọ ẹ̀rí yìí, ó ti bímọ márùn-ún. Ẹni tó ní ilé ọmọ, ẹni tí dókítà náà ti gbé ilé ọmọ rẹ̀ kúrò. Nígbà tí ó ń sọ ẹ̀rí yìí, ó ti bímọ márùn-ún. Èrèdí pé ó gbé ojú rẹ̀ kúrò lọ́dọ̀ olùṣọ́ àgùntàn tó sọ fún pé Ọlọ́run lè ṣe ohunkóhun. Olùṣọ́ àgùntàn kúkú sọ fún pé mo lè ṣe ohunkóhun. Olùṣọ́ àgùntàn sọ pé Ọlọ́run lè ṣe ohunkóhun. Òun náà wá rò pé kí ni mò ń gbé ìgbẹ́kẹ̀lé mi sórí olùṣọ́ àgùntàn fún? Ẹ jẹ́ ń gbé ìgbẹ́kẹ̀lé mi sọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Ẹ̀yin ará, ẹni tó lè ràn ni lọ́wọ́ nígbà ìpọ́njú, ṣé kò wá ní ràn ni lọ́wọ́ nígbà tí kò sí ìpọ́njú? Ìyẹn ni pé òun ni ìrànlọ́wọ́ wa nígbà gbogbo. Olùfẹ́, má ṣe gbójú sókè sí olùṣọ́ àgùntàn kankan, evangelist tàbí alábòójútó gbogbogbò fún ìrànlọ́wọ́. Kàkà bẹ́ẹ̀, gbójú sókè sí orísun gbogbo ìrànlọ́wọ́. Kò sí ẹni tí ó lè ràn ọ́ lọ́wọ́ láìsí ìyọ̀ǹda Ọlọ́run. Dípò kí o máa gbójú sókè sí àwọn ènìyàn, kí ló dé tí o kò lè máa gbé, tí kí ló dé tí o kò lè bá ẹni náà tí wọ́n gbẹ́kẹ̀lé tààrà fún ìrànlọ́wọ́? Ìrànlọ́wọ́ rẹ̀ máa ń wà pẹ̀lú rẹ̀ nígbà gbogbo. Bàbá wa sọ pé kókó àdúrà wa ni pé, bàbá, mo gbé ojú mi sókè sí ọ, jọ̀wọ́ rán ìrànlọ́wọ́ sí mi lónìí. Ẹ̀yin ará, bàbá wa sọ pé ká gbàdúrà pé, bàbá Ọlọ́run, mo gbójú mi sókè sí ọ. Gẹ́gẹ́ bá ti kà nínú ọ̀run ṣíṣí lónìí, ó ti yẹ kó yé mi pé olùṣọ́ àgùntàn mi ò jẹ́ mí nìkankan o. Overseer mi ò jẹ́ mí nìkankan o. Evangelist ò jẹ́ mí nìkankan o. Ọlọ́run ló jẹ́ kí gbójú mi sí lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú. Bàbá wa ní ká sọ pé, bàbá, mo gbójú mi sókè sí ọ, jọ̀wọ́ ràn mí lọ́wọ́. Ẹ̀yin ará, ìrànlọ́wọ́ wo lẹ̀yin ń tọrọ lọ́wọ́ Ọlọ́run? Ọlọ́run ló ní ìrànlọ́wọ́ lọ́wọ́ nígbà gbogbo. Ó sì ṣetán láti rìn màtí yín lọ́wọ́. Ìyẹn ni pé tí a bá lọ bá, tí a bá sì gbẹ́kẹ̀lé pé òun ló lè ràn wá lọ́wọ́. Àmọ́ tí a bá gbẹ́kẹ̀lé ènìyàn, wọ́n wí pé ìrànlọ́wọ́ ènìyàn asán ni. Kí dẹ̀ ni àkọ́sórí wa sọ fún wa? Ó ní fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú nítorí pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Orin Dáfídì orí 60 ẹsẹ̀ 11. Asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Ènìyàn tó ràn ẹ́ lọ́wọ́ pò máa sọ ẹ́ dèèyàn lọ́la. Ó lè kú, ẹlẹ́mìí lè gbà á, ó lè wù kó ṣe, àbí ìkankan tó ju ẹ̀mí tiẹ̀ gan lọ lè dé bá. Pé tara rẹ̀ la kọ́kọ́ rán, kò ṣáà ní fi tara rẹ̀ lẹ́ẹ̀kan rán òtítì rẹ̀. Àti pé tó bá ti rí pé kankan ò dé bá, àti pé ikú ò mẹ́mí rẹ̀ lọ, ihun tó ní ló lè ṣe fún ọ. Ìwọ ṣe lọ bá ẹni tó ní ohun gbogbo níkàáwọ́, tó lè ṣe ju bó ṣe lérò. He is able to do exceedingly abundantly above all you could ask or think.
Ẹni tó lè ṣe ju ohun tó lérò lọ àbí ohun tó lè béèrè. Kí ló fẹ́ béèrè tó jọ ẹ́ lójú pé eléyìí, pásítọ̀ mi yẹn ló lè ṣe, lágbájá ló lè ṣe? Ọlọ́run lè ṣe ju gbogbo ẹ̀ lọ. Ju ohun tó lè béèrè, ju ohun tó lè rò. Mọ ohun tó tẹ̀ tí rò pọ̀ yẹ́ yẹn, Ọlọ́run ṣetán àti ṣe fún ẹ. Ohun tó tí béèrè yẹn, Ọlọ́run ṣetán láti ṣe fún ẹ. Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn, nítorí pé ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni. Ẹni tó gbẹ́kẹ̀lé lè fẹ́ ṣe, àmọ́ tẹ́lẹ̀mí bá gbà. Òun náà sì lè ní ìṣòro tó wá ju ẹ̀mí tirẹ̀ lọ tó jẹ́ pé ó máa kọ́kọ́ gbọ́ta rẹ̀. Àti pé pàápàá jùlọ ohun tó bá ní ló lè ṣe fún ọ. Àmọ́ Ọlọ́run tó dá ẹni tí wọ́n gbẹ́kẹ̀lé, Ọlọ́run tí ẹni tí wọ́n gbẹ́kẹ̀lé fẹ́ lọ bá, ìwọ ò ṣe lọ bá Ọlọ́run yẹn. Òun ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà pọ́njú. Nígbà tí ènìyàn bá jẹ́ ìrànlọ́wọ́ rẹ nígbà pọ́njú, ó rí pé nígbà tí ọkàn rẹ balẹ̀ gan, yóò rẹ̀ lọ́wọ́. Nígbà tí ò nírò gan, yóò rẹ̀ lọ́wọ́. Nígbà tí ò tẹ̀ wá, ò mọ̀ pé nírò lọ́wọ́, yóò rẹ̀ lọ́wọ́. Òun nìkan ni constant help in time of trouble. Ẹ̀yin ará, àbẹ́ẹ̀rí, àní rí ju báyìí lọ. Gẹ́gẹ́ bí mo sọ fún yín, bí òní ṣe jẹ́ ọjọ́ Àìkú ní oṣù January, ọjọ́ 19. Tó bá di ọ̀la, a ó máa pàdé. Títí dìgbà náà, ẹ jẹ́ kí èmi àti yín ká gbé ìrànlọ́wọ́ wa lọ bá ẹni tó lè ràn wá lọ́wọ́. Òun ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà pọ́njú. Rántí pé ẹni tó lè ràn lọ́wọ́ nígbà pọ́njú yóò ràn ẹ́ lọ́wọ́ nígbà ìfọ̀kànbalẹ̀. Ẹni tó bá ti ràn ní lọ́wọ́ nígbà ìfọ̀kànbalẹ̀, tó ràn ní lọ́wọ́ nígbà pọ́njú, á jẹ́ pé òun ló ń ran ni lọ́wọ́ ní gbogbo ọjọ́ ayé èèyàn nìyẹn. Ẹ jẹ́ ká lọ bá lọ́wọ́lọ́wọ́ ràn lọ́wọ́ nígbà pọ́njú. Ẹ mọ̀ pé àdúrà la fi bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká fi àdúrà parí ẹ̀. Bàbá wa àti Ọlọ́run, ẹ máa tún ṣe. Ó ti yé wa sí pé ẹ̀yin ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà pọ́njú. Ẹ sì fi yé wa gẹ́gẹ́ bí bàbá ṣe ṣàlàyé fún wa pé asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Àwa wá wá bá yín, bàbá, ẹ ṣàánú fún wa. Gbogbo ibikíbi tí bàtà ti ń ta olúkálùkù wa lẹ́sẹ̀, Olúwa bá wa bò lóró ìtura sí. Jésù, agbára àti dáǹdè wa. Àmín. Ẹ̀yin ènìyàn mi, ẹ kú ọjọ́ ìsinmi títí tí a ó fi máa pàdé. Ẹ máa yáṣẹ́ o. Kí Jésù kó wà pẹ̀lú yín. Kí lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà pọ́njú kó má ṣe fi èmi àti yín sílẹ̀. Káwa náà ká sì máa yá ìpá kúrò nínú ọ̀nà rẹ̀. Títí dìgbà náà,